Ìwọ ni mo ti ń jókòó dé ìwọ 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 jọ̀nà, please. Hey!
Lọ́dà lóhùn, àbí olọ́dà lóhùn, gbogbo tó ṣẹlẹ̀ ní mò ń wò lápá òun yẹn, mo ti mọ̀ pé torí tiẹ̀ náà ló ṣe jókòó tí orí kan ṣe kan látàrí. Oníranù, oníranù. Kí ló bọ́ sọnù lọ́wọ́ yín tẹ̀ wá ń lẹ̀lẹ̀? Ẹ mú un tó bọ́lẹ̀ tẹ́ fẹ́ mú yẹn, ẹ mú. Aláìlójú tí àgbà àyà. Ẹ ṣàfẹ́ bá yí ọmọ ìjẹ́ fún mi àbí? Mo rò pé nǹkan mi wà ń bẹ̀ ṣá. Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Ó yẹ dàgbàsókè, dàgbàsókè, dàgbàsókè jáde. Ó yá, ọmọ àlọ́. Mi dẹ̀ fẹ́ rí yín bì mọ́ láíláí. Mi fẹ́ rí yín bì mọ́ o. Tó bá jẹ́ owó tí yín nìkan ló máa là mí, mo yọ̀ǹda ẹ̀, mo yọ̀ǹda ẹ̀. Oníranù bó ṣe ń wò.